Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man istanna bi sunnatihi ila yawmiddin. Amma ba'd. Ntí a mú fúnra wa ní òní kó lè máa jẹ́ àǹfààní fún ẹnìkọ̀ọ̀kan wa, òun náà ni àwọn ọ̀rọ̀ mẹ́ta tí à ń wò ní òkè wo fídíò wa yìí. So àwọn ọ̀rọ̀ náà ni aláwọ̀kọ́ ń bẹ ní jannatun, ẹlẹ́ẹ̀kejì junnatun, ẹlẹ́ẹ̀kẹta jinnatun. So a rí pé ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí aráàfin wọn papọ̀, ṣùgbọ́n gbà tí wọ́n wọ́ aráàfin wọn alákọ̀ọ́kọ́, wíwọ́ wọn ṣe kí ni, ó sọ̀tọ̀ọ̀tọ̀. So a wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ní orí mẹ́tẹ̀ẹ̀ta nípa pé torí pé mẹ́tẹ̀ẹ̀ta táwọn wò ó nítumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, a sì mú ẹ̀rí rẹ̀ wá nínú Alukur'an àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So nípa tí a kọ́kọ́ sọ tí a mọ̀ sí jannatun, iná ni ọgbà ìdẹ̀ra tí Ọlọ́run bá pèsè lẹ́fà wa mùsùlùmí nípa pé tá a bá ṣiṣẹ́ dáadáa. Bákan náà, Ọlọ́run sì fi bá Ànábì wa Ádámù sọ̀rọ̀ nínú Suratul Baqara nípa pé nígbà tí bá sọ pé Ọlọ́run bá sọ pé wa qulna ya Ádámù iskun anta wa zawjukal jannata. Àrùpé kẹ́lìmà jannata sí kí ni ó yọ ń bẹ̀. So ìtumọ̀ rẹ̀ ń bí mi ọ́ ni pé ká máa gbénu kí ni, ká máa gbénu ọgbà àlùjánnà. So ẹlẹ́ẹ̀kejì tá a mọ̀ sí junnatun, iná ni ìtàn pé ní kí ni o, alwiqayatu. So ìtàn sì pé ní wíkọ́yà ní kí ni o, ìdáàbòbò. So eléyìí ni ọ̀rọ̀ Ànábì Muhammad sọ pé asiyamu junnatun. Ànábì ní àwẹ̀ tá à ń gbà táwa mùsùlùmí máa ń gbà junnatun, ó máa jẹ́ kí ni o, ó máa jẹ́ ìdáàbòbò fún wa tá a mọ̀ sí alwiqaya. So a rí pé ẹ̀rí yẹn ó ṣe kí ni o, ó bá kíkíní yẹn ó sì mú dáadáa. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹta tá a mọ̀ sí jinnatun, pẹ̀lú pé jíìmù yẹn gba kí ni ó gba kẹsùrọ̀, bí ayé àti gbogbo àti mọ̀ náà tó wà ní Suratul Nas, nígbà tó lọ́ọ́ bá ń sọ wípé minal jinnati wan nas. So a rí pé nígbà tó ń bọ́ ọ̀rọ̀ bọ́ pé kọ́lọ́ ńlá mi kó níbi àwọn kíníkan kíníkan, so níbi ètè àwọn wo minal jinnati, níbi tàǹjẹ̀nú ni wan nas. So ìtumọ̀ jinnatun bẹ́ẹ̀ ìní kíni o, ìní àǹjẹ̀nú. So ìtumọ̀ aláwọ̀kọ́ ìní kíni o, jannatun, ọgbà ìdẹ̀ra. Ẹlẹ́ẹ̀kejì junnatun, iná ní táwọn sí kíni o, alwiqaya, ìdáàbòbò. Ẹlẹ́ẹ̀kẹta aljinnatun, iná ní kíni o, àwọn àlùjànnú. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.